Ẹ̀sìn rèé o, òjò àárọ̀. Kò dẹ́ kí n sọ̀rọ̀ yìí síta o, Ọlọ́run gbọ́. Tọ́ àṣírí ni ẹni dẹ̀ fi pamọ́ sí ń lọ ni. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ sì ni. Tí má sì ti sọ fẹ́yìn èèyàn, ẹ̀yin lè máa lọ ṣíà rẹ̀ wá tí yóò fi gbọ́. Torí ẹ̀ ẹ̀yin fàṣírí pamọ́ sí yín lọ́wọ́. Mi sì tí ì sọ fẹ́ni kankan, ẹ̀yin nìkan mo fẹ́ sọ fún. Ẹ wá dákun, tẹ́ ẹ bá ti gbọ́, ẹ má jẹ́ ó kọjá ọ̀dọ̀ yín. Ẹ dákun, kì í ṣe tí torí àṣírí ìgbésí ayé rẹ̀ ni. Tó bá ti di tẹ́ ẹ̀ gangan wà ń sọ kí ẹ lè ṣí àìfẹ́ ni tó bá súnmọ́ yín, ṣùgbọ́n ẹ sọ fún tì pé kó jọ ọkọ mọ́ sọ fẹ́ nìkankan. Bẹ́ẹ̀ náà sì ti gbọ́ yìí, lẹ́yìn pé kẹ́ ẹ ṣí àrẹ̀ sí yàn, ẹ má sọ fẹ́ nìkankan. Ẹ dákun, ẹ jẹ́ ọjọ́ wà láàrin èmi àti yín, torí àṣírí ńlá ni Ọlọ́run, àṣírí tó lágbára ni. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, tí má sì ti ṣàṣírí tán, èyí dà kọ rẹ̀, èyí fowókọ̀ bọ̀ láṣìírí. Ọ̀rẹ́ mi mo wá lọlé, ìwà bá mo bá yàwó àtọ̀mẹ́, wọ́n wá ní bẹ́ńbì ilé bí àti tí mo ṣe fàájì. Mo wá wà lọ́bẹ̀. Nígbà mo débẹ̀, inú ẹ̀ sádùn, ó ti fẹ́ mọ jáde bó ti ṣe fàájì tán, wá ní kí n jáde ọmọ lọlé pé ah, ó ti wà ókè nǹkan kan, kí n jáde mọ́ mi. Ilé náà mo ti kó ní àárọ̀, mo ti ní wọ́n bá ń dáná lẹ̀. Ìgbà mo sì délé wọn náà, ìyàwó rẹ̀ ní kí n dúró jẹun. Nígbà tí ìwà bá ọ̀rẹ́ mi lé, báwo mo ṣe máa dúró jẹun? Bá ní mo padà bọ̀. Mo ṣáà sì dé, bá ní ká máa padà lọ, àbájọ padà délé. Bá sì padà délé, àsábà ọmọ rẹ̀ ń ta Junior. Junior àtàwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n ń ṣeré pa. Junior sáà ń ṣe àìkíní, wọ́n ṣe máa ń jà tó máa ń ṣe àìdúró lu wa, ń sáà ń gbé wọn lulẹ̀ gbìí, ń gbé wọn lulẹ̀ gbìí, ń lẹ̀ wọ́n mọ́rí ara wọn, sáà ń gbé, yóò sùn lé wọn lórí, yóò mọ̀ jáàbù báyìí, yóò mọ̀ jáàbù báyìí. Ah! Inú ti bí dáàdì rẹ̀. Ó sì dé bẹ́ẹ̀ báyìí, ọkọ̀ fàbẹ́lì tì yọ ni, ọkọ̀ kóbó Junior ní pa pa. Wọ́n ní àfilẹ̀, ó ti pọ̀ ju. Ó ní no. Àìmọye ìgbà mo ti sọ fún pé Junior, tó o bá ti lọ school, tó o dẹ̀ ní nǹkan kan tó ń ṣe, lọ gbé àsámẹ́ǹtì rẹ tàbí kọ́ ọmọ kàwé. Ó ní eré ìpa ni, ó máa máa jà káàkiri ni. Ta ló fi jàjọ kò yé mi láì ṣe pé Mayweather bàbá rẹ̀. Ṣé wọ́n Michael Jackson ló fún ìyá rẹ̀ lóyún rẹ̀ ni? Ọ̀sà bẹ́ẹ̀ sì ní bínú tá a sọ̀rọ̀ sọmọ yìí. Ah, sẹ́mọ̀ èmi náà sá sí bí ọ̀rẹ́ tòótọ́, mo bá fà á lápá, bá mú lọ́dọ̀ ya alátẹ̀kan sí mi, bá ra bisikíìtì fún pípẹ̀lẹ́, mọ́ bínú. Ẹ wọ́n náà mọ̀ gbọ́ nǹkan tí bàbá rẹ̀ bá ń bọ̀ sọ, ọmọ pé kò dáa, wọ́n náà mọ̀ ṣeré pa, wàá máa já kiri. Bàbá rẹ̀ sá kọ́ mi, ọ̀rẹ́ mi ni yóò mọ̀ já ní wọ́n ní skul náà, wọ́n ní yóò mọ̀ bá àwọn èèyàn já ní, yóò mọ̀ já ní, yóò mọ̀ já, yóò mọ̀ já. Ah, kí ló dé? Ah, ọ sàn sọ ń sàn kùn, èmi ọ̀gbọ́n tí ń sọ. Ah, Junior, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé tó wọ́n náà fi ń jà? Tó gbọ́ nǹkan tí bàbá rẹ̀ ń bá ọ sọ. Ó ní ìgbà tí dáàdì mi wá sọ pé èmi ò mọ ìjà kiri, àwọn ọmọ ní tí èmi fi jà jọ, wípé ṣé Mayweather ni bàbá tèmi ni àbí Michael Jackson? Àwọn náà dẹ̀ ní dáàdì mi. Mo ní no, ìwọ gan ló fà á. Sọ̀rọ̀ ọmọ kọ́ngbà mi tí bá ń wù ọmọ àlè, wọ́n máa ń pè lọ́mọ àlè. Ìwà tó ń wù ló jẹ́ kí bàbá rẹ̀ ọmọ bí ọ pé tó ta ló bí ọ fún alájàngbìlà. Ṣe báwọn náà ni mi fi jà jọ. Ah, ó fi jà jọ bàbá rẹ o. Èmi ò rí bàbá rẹ ibi tí ń jà rí o. Ọ̀rẹ́ àti kékeré lèmi àti bàbá ẹ̀ kò sì jà rí. Ìrí mi títí ń jà rí. Ẹ̀yin lẹ kì í rí wọn, èmi máa rí wọn tó bá ń jà. Tó bá ti di ní òru, àwọn àti mọ́mì mi wọ́n máa bẹ̀rẹ̀ ìjà. Wọn wá ní jẹ́ kí mọ́mì mi gbé àwọn dálẹ̀. Wọ́n á ní pé àwọn làwọn máa gbé mọ́mì mi dálẹ̀. Tó bá ti wá gbé mọ́mì mi dálẹ̀ tán, wọ́n á wá máa ṣe press up lórí wọn. Wọ́n á máa ṣe press up lórí wọn. Jojoojúmọ́ náà máa ń bá mọ́mì mi jà. Èmi ò dẹ̀ kí ń sùn. Èmi á wá máa wò wọ́n. Bí èmi dẹ̀ ṣe rí system tó fi máa ń jà, lèmi náà fi máa ń jà láàárọ̀. Àwọn èèyàn sì ti pọ̀. Press up, jà. Keep short, keep short, bàbá Junior nù. Ẹ má sọ pé kí n keep short mọ́. Ìjọ tẹ́tí ń jà, ṣé èmi máa sọ fáwọn èèyàn ni lẹ́yìn teacher school wa tí mo sọ fún. Ìgbà táwọn náà sọ pé ibo ni mo ti máa kọjá àtàwọn ọmọ school wa, àwọn nìkan ni mo sọ pé dáàdì mi àti mọ́mì mi pé tó bá ti di lóru lóru wọ́n máa ń jà. Dáàdì mi wá máa ń gbé mọ́mì mi dálẹ̀, wọ́n á wá máa ṣe press up lórí wọn. Ló fi jẹ́ pé tẹ́mi náà bá gbéyàn dálẹ̀ tán, màá máa ṣe press up lórí ẹ̀ báyìí, màá máa ṣe jákàjìgì jáwé, jákàjìgì jáwé. Ojútọ̀ rẹ̀ mi. Àmọ́ Yorùbá lójútọ̀ rẹ̀ mi, ojú òtì mi bí ìgbà tó tọ̀ wọ́n ò lójú tì mí.
Ẹ̀ wá ọ̀dà ọ̀dà ọ̀dà, máa lọ jẹ bisikíìtì, máa lọ ṣeré ẹ̀, má jà mọ́ o, ṣó gbọ́, má jà mọ́ o. Máa pè mí, ọ̀rẹ́ mi, ǹjẹ́ wọ́n sọ fún ọ wípé kó o ready kó o tó lọ ready? Ìgbà tó ń gbé room tó lọ fi fẹ́ yàwó, ó tún ń gbé room tó fi bímọ, ṣègbésí ayé tó dànù? Condition máa ń permanent ní tòótọ́. Condition máa ń coming, ṣùgbọ́n kì í permanent. No condition is permanent, but àwọn kankan bẹ́ẹ̀ tó pé èèyàn máa ń bend, èèyàn máa ń bend. Ọmọdé yìí ń lọ sùkúù, òpin rẹ̀ káti ẹ̀ wá ní condition tí ó ti kọ́ mi bẹ́ẹ̀. Nígbà ó bá lọ sùkúù tán, ìyẹn wọ́n ló níyàwó rẹ̀, ṣé ẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ẹ̀dán láàárọ̀ ni? Ẹ wàá mọ̀ wípé ọmọ eke ni, ó ti sùn tán, ẹ mọ̀ dára tó bá wù yín. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, jẹ́ lọ rè jáwọ́. Ọ gbọ́dọ̀ wá owó, gbìyànjú ṣiṣẹ́ tó tán kó o tó fẹ́ yàwó. Báwo ló ṣe máa fẹ́ yàwó sínú yàrá kan? Táwa náà bá dé ibẹ̀ náà láwọ̀ wà débi pé òfin wa ń ṣe ìbálòpọ̀ pẹ̀lú ìyá ọmọ, ọmọ wa mọ̀ ọ wá ń dé sùkúù, ẹ wà lọ sọ pé daddy mi ni mo fi press up jọ sórí páyé rẹ ti ń rún lẹ́gbẹ̀ẹ́. Ìwọ náà tí irú rẹ bá ń ṣẹlẹ̀ sí, kó o tó lè plan kó o tó kó o fẹ́ fẹ́ yàwó, o ò ṣe kọ́kọ́ plan ara rẹ náà. Tó o bá tiẹ̀ lágbára three bedroom flat, tó o lágbára four bedroom, tó o lágbára two bedroom, o ò ṣe gba room and parlour sef, kó o mọ̀ tán ara rẹ jẹ. Ó máa ń jọ mí lójú àlẹ́ lómi ó tún níyàwó méjì nínú yàrá kan, ẹlòmíì ó níyàwó méjì nínú room and parlour. Àwa fi ẹni tó orun bá kàn wọ́n lò ní ó gorí bẹ́ẹ̀dì, òní ó sọ̀kalẹ̀. Ṣégbèsè ayé nìyẹn? Tó ń bá tọmọ ẹ jẹ́ ni àbó ń tún tọmọ ẹ ṣe? Then tó o bá bímọ ọkùnrin, tó o bímọ obìnrin, tán bá ti over 12 years, 13 years, 14 years, kí ló tó ń jẹ́ kán máa sùn papọ̀? Ah, èṣù ń travel, èṣù ò dẹ̀ ní visa o. Èṣù ń travel, èṣù gba passport o. Èṣù ń travel, èṣù ra ticket. Èṣù lágbára o. Ibùdó ìwọ gangan fúnra rẹ, ọmọ rẹ obìnrin, ìwọ̀nba lọ gbọ́dọ̀ jẹ́ kó máa sùn tiẹ̀ mọ́ tó bá ti ń dàgbà. Mo mọ̀ pé ó làákàyè ni mo bá wí, torí ẹlòmíì máa pé, ah, takata bá jẹ nífẹ̀ẹ́ láyìn rìn tí ẹ là ń wí fún ọ. Èṣù ní passport, èṣù ń travel, kò síbi tí èṣù yìí travel lọ. So ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n, ṣe bí wọn ò ju 16 years lọ, wọ́n lè jọ wẹ̀ papọ̀. Àà, ó dà pé wọ́n ń dín àkàrà lórí ẹ̀ àbí dùdú náà ń dín. Tó bá ti tásìkò láti jẹ́ pé kẹ́ separate àwọn ọmọ ẹ, separate wọn. Ẹ má jẹ́ kán fi mọ́, ẹ má fi mọ́ dákú ṣeré. Ẹ má mọ̀ rí nírí pé ọmọ ìyá ni wọ́n, ọmọ bàbá ni wọ́n. Ọkùnrin àtobìnrin nínú ọmọ kò proper kan jọ máa sùn papọ̀. Tọ́lọ́run ò bá tí wàá kọ́lé fún yín, tó bá ṣe pàgbára yín ò ká bedroom flat, ẹ ṣe lọ gba wing kan. Tẹ bá gba wing tó jẹ́ pé three rooms ló wà ńbẹ̀, ẹ ti mọ̀ pé kan wà yàrá tí yàrá àlejò àti yàrá àwọn ọmọ. Táwọn ọmọ yẹn bá ti ń dàgbà dé stage kan, ẹ mọ̀ pé yàrá yẹn, ilé yẹn ò gbà yín mọ́ nìyẹn. Ẹ tètè wá solution láti gbé ibi tó máa convenient fún yín, débi pé àwọn ọmọ yín ọkùnrin wọn á máa sùn lọ́tọ̀, àwọn ọmọ yín obìnrin wọn á máa sùn lọ́tọ̀. Then yàrá tọkọ àtìyàwó bá ń gbé, private room ni, matrimonial room ni. Yàrá yẹn èsì yàrá tó máa má lejò wọ̀. Ọkùnrin ò gbọ́dọ̀ mọ́rẹ̀ẹ́ rẹ̀ wọbẹ̀, obìnrin gan ò gbọ́dọ̀ mọ́rẹ̀ẹ́ rẹ̀ wọbẹ̀. Kódà tó bá di stage kan, ó lójú báwọn ọmọ gan ṣe gbọ́dọ̀ máa wọbẹ̀. Eléyìí ò ń ṣe tẹ̀sìn o, eléyìí ò ń ṣe tìwé o, eléyìí ò ń ṣe ti philosopher o. Ìròrí mi ni tèmi kan wò pé bó ṣe yẹ kó rí. Gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ òṣèré orí ìtàgé, a lot of story la máa experience jẹ́ pé ó máa affect inú ilé. So gbogbo ìwọ tó o bá fẹ́ kí ilé rẹ̀ dàrú, tó o bá fẹ́ gbégbèsè èyí tó bá fẹ́ ti rìnrìn àjò marriage, kọ́kọ́ wo nǹkan tó yẹ kó o ṣe, kọ́kọ́ ṣe síwájú marriage ẹ̀. Ọlọ́run á gbàdúrà wa o. Dẹ̀lẹ́ ọmọ lẹ́nìí, landlord ní Yànà Pàjá kì í ṣẹgbẹ́ tenant tí ń gbé Màgbódò o, torí wọn ó gbowó lọ́wọ́ lára tenant tí ń gbé Màgbódò. Ẹ lè wo pé Yànà Pàjá, ẹ lè wo pọ́ fẹ́ rough díẹ̀. Béèyàn bá ti kọ́lé bí o ti dá lágbára sí bó o ti mọ́ báṣọ rẹ bá ṣe tó náà ni kò ṣe ṣe measurement ẹ̀. Má ṣe tójú ọ lọ, má lọ pé dandandan bébì náà ṣà ìgbàlẹ̀ Lẹ́kì.
Bí mi ní ọ̀sà ìgbàlẹ̀ mọ̀gòdò ọ̀nà ọgbà fẹ́ three bedroom flat, déédéé owó tó yẹ kó fi kọ́lé sí Amúlòkó, déédéé owó tó yẹ kó fi kọ́lé sí Àjẹgúnlẹ̀, déédéé owó tó yẹ kó fi kọ́lé sí Yànà Pàjá. Ó ṣe mọ̀sí ń tọ́jà agbára rẹ̀ lẹ́kọ́jú rẹ̀ ọmọ bàbò torí ọjọ́ iwájú ni. Àbí ṣé wò ní plan fún gbèsè ayé ni? Tí bó ṣe fẹ́ mọ̀ ló lọ náà ní rọ́fùrọ́fù. Ọjọ́ mọ tó ń ṣe ayé yìí ọmọ gùn ògbó kọ́ tí ń payé ni kọ́ lọ títí ló kọ́ táyé ń jẹ ayé ìṣebi tá a máa máa gbé lọ láéláé. Ẹ̀ẹ́n, jayé orí o, ń mẹ̀yìn ọ̀la ọ máa tanra rẹ jẹ. Jayé orí rẹ kọ́, jayé ọmọ rẹ máyé jẹ́ máyé sọ gbọ́. So whoever tó bá fẹ́ plan fún wedding, ẹ kọ́kọ́ jẹ́ kí location wà very very important. Ọlọ́run á fún gbogbo wa lọ́mọ ìdùnnú o. Ọlọ́run á rọ àwọn ọmọ wa fún wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ máa plan location ká tó plan wedding. Ibo la fẹ́ gbé? Ok, tá a bá manage ilé torí pé ó jẹ́ èmi àti ìyàwó mi, ìwọ àti ìyàwó ẹ̀ gan tẹ́ ẹ fẹ́ dágbé, ẹ gbọ́dọ̀ ronú tàwọn ọ̀rẹ́ tó fẹ́ wá yín wá, mọ̀lẹ́bí tó fẹ́ wá kí yín, ẹ gbọ́dọ̀ ronú rẹ̀ papọ̀ mọ́ location yín. So kì í ṣe pé gbogbo ẹni tó bá ti kọ́lé nìkan ni ló ráyé gbé tàbí ló ráyé wá. Ìwọ̀nba sẹ́ńgì tó ní náà, worú ilé tó fẹ́ gbà, worú àǹfààní tó lè fún ẹ, worú nǹkan tó fẹ́ rí bẹ́ẹ̀. Ẹ lọ subscribe sí Àtìbà TV, Àtìbà YouTube channel. Ẹ bá mi subscribe sí kẹ́ ẹ lè máa gbọ́ àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ mímọ́ àtàwọn sinimá wa tí ń bọ̀ lọ́nà. Ẹ kò jù lọ́nà.
Hi guys, it's your boy like a man, Otunba Omo Baba Otunba, and your fans, but I need your help o. I want you to go and subscribe on our YouTube channel, Atiba TV, so that you can watch more of our video. 'Cause wọ́n mọ̀ pé content lẹ́ ń gbádùn, content lẹ́ ń gbádùn. So tẹ́ bá ti subscribe tán, ah, ẹ máa máa ráwọn fídíò lọ́lọ́kan ọ̀jọ̀kan ajé.
Ẹ like, kẹ́ share, kẹ́ comment, kẹ́ dẹ̀ subscribe.
Ẹ dẹ̀ wá mọ́ retí fíìmù tèmi gangan tó ń bọ̀ lọ́nà. Tí fíìmù yẹn bá dé lásán, á já weight, á milẹ̀, á mú gbogbo àwọn èèyàn lọ subscribe sí Àtìbà TV YouTube channel, torí bẹ́ẹ̀ ló máa dé sí. Title ẹ̀ náà ni Tani Gist Lover. Iṣẹ́ ọwọ́ mi gangan ni o, àti iṣẹ́ ọwọ́ daddy mi Àjàmbàdàn. So ẹ máa retí ẹ.